You are qualified, but it's God that calls the qualified. You don't have to be qualified when where God is. Thanks to Seyi Tinubu. Ó wò ó ṣe dáadáa. Thanks to that good boy. Ọlá ẹ̀, ọlá Ọlọ́run. You understand? It is for you to now go and make sure you do the needful. Don't go and be looking for àwọn ẹ̀yìn gang. Àwọn owó táṣẹ́rẹ́ Haúsá máa yọ dágà ni. You don't need it. Ṣe jẹ́jẹ́ níbi tó ń lọ. Eléyìí ò ń ṣèkò. Ìta ló wà. Ibi tí ò ń lọ yẹn, ṣe jẹ́jẹ́. Kì í ṣe àwọn ẹ̀yìn ló tún máa lọ máa gbé. Tẹ̀tún máa lọ kówó gbogbo owó tẹ̀tún rí bẹ́ẹ̀. Tọ́jú àwọn boys ẹ̀. Tọ́jú àwọn tó kù pẹ̀lú ẹ̀ yìí. Tọ́jú wọn. Àwọn ilé ìkọ̀jẹ́ die hard ni. Tó bá fi ní pé wọ́n ní pé ká wọ́n gbọ́ pé inú ìwà sí wọn, wọn ò ní ṣe dáadáa. Àwọn kan wà tẹ́ pé wọ́n kàn love èèyàn pẹ̀lú wà burúkú yàn, ó kàn sì máa dúró tìyàn. Àwọn yẹn ló kù pẹ̀lú ẹ̀ ń sìn. Àwọn tó jẹ́ pé wo ò lè stand bó ṣe ṣe pẹ̀lú wọn tó tọ́jú wọn, àwọn yẹn ni wọ́n ní wọ́n ti kọ̀ ẹ́ ní ọ̀gá tí wọ́n ti bá Sẹ́gò lọ, allegedly. So ire o, congratulations from us. We wish you all the best. Oh yeah, guys, let's go to TikTok. So that is for MC Oluomo. Let it get to MC Oluomo. Let it get to MC Oluomo. Ah, washing machine mi. Ẹ jẹ́ kí n, mo ti kó aṣọ sínú ẹ̀. Ẹ jẹ́ kí n stop, pause it. Let me pause it. I will continue. Let me go to TikTok now. Yeah, TikTok, let's go. Let me tag oh, sorry. Sorry, let me just quickly. Let's go. Let's go there. Thank you, Sister Alanike. God bless you. Hello. Sorry. I'm on TikTok now. I'll try not to stay too long, okay? Let me save this one. Let me go to TikTok.
Yẹyẹ, mo lẹ́yìn débí ni o látọ̀rí Facebook. Mo lẹ́yìn débí báyìí.
Kí ló dé? Báwo ni?
Wọ́n á béèrè mi.
Ah, why?
Ẹ̀rí pé mi wá sí live láti join.
Èmi ò wá sí kíni, àná ni mo wá.
Tap, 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 tap. Good day, good morning, good evening.
Èmi gan ò wá, àná ni mo wá. Mo yọ̀.
Last week ẹ ṣe show, mo rí show yín ní Facebook.
Nígbà wo? Mi ò ṣe show for 2 days.
Ní ẹ ṣe show jọ Friday ní Saturday.
Mo ò ṣe ní Saturday, mi ò ṣe ní mi ò ṣe ní Saturday, mi ò ṣe ní Sunday.
Mo ṣàmọ̀ pé ṣe during the week. Tí sẹ́ẹ̀bà tó mi show face yẹ.
Yeah.
Tẹ́ ń ṣe oúnjẹ ọbẹ̀.
Yes, last week. Last week, maybe Friday.
Àná tí mo tún fẹ́.
Mọ́ o. Mo ní àtọ́jú aláṣẹ yá lọ sùn.
Eh. Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má bínú. Mímí pé èmi kọ́, èmi gan consistent.
Yes, ma. Bye, love you too, Yeye.
Hello. Na work you dey, you ọwọ́ ọmọ ìyá náà má jẹ́ kókó bá mi. Blessing. Ẹ kí ló ń wá? Kí ló ń wá kiri? Ẹ Blessing, inú ẹ̀ ń dùn, ibi iṣẹ́ ló wà, pa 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 kíní yẹn. Báwo ni? You okay? Oh yeah, off it, off it. Why are you doing that? Off it, off it. I don't want you to get into trouble. Hello, hello. Epic tag Mr. King, please. Because of him, ni mo ṣe wá síbí báyìí.
Yes, so Mr. K is angry.
He is very angry.
Very angry.
MC is our own Equatorial Guinea Malabo. No, I don't know about his escapade, so I won't lie. Yeah, I don't know how if he sleeps with these people or they just get money off him. You understand? But it's from what it's even the people that are saying it themselves. It was during that election that we got to know that he spends money on them. And from past stories of him dating them. But I don't now know if he's, I don't think that Equatorial guy, ìyẹn yàtọ̀, ìyẹn máa, I don't know about his escapade. Àwọn tó ti bá MC sùn rí ló lè sọ bóyá bí man bí bọ̀bọ́ yẹn ni. I don't know. I don't know. I don't know. I can't say, I can't talk to that extent because I don't know. I have to be sincere. I just know that he's always spending money in that area, and people say, they say themselves, and of course a lot of those his boys are very angry. They booed him, they humiliated him. It's kind of, it's not good for someone that have stayed that long in that area, and the way he was, his send off was not a very good one. And to be sincere, ẹ̀sìn, and I think he can do better. He should learn from his role models, like Tinubu especially. Can see àwọn máa ń tọ́jú àwọn boys. It's important. You can't treat your boys anyhow and expect to have a good send off. You can't. You have to treat your boys good. So that's my own candid and sincere advice to him. I wish him all the best where he's going to. I really pray that he learnt a good lesson from Lagos State. It's a big lesson for him and for upcoming ones as well. Yeah, pé ìgbà ìgídá ẹyẹ́fò ní gbogbo àwọn people yìí. Tó bá délẹ̀ tó really délẹ̀ tòótọ́, àárí wọn nà nígbà tó ń ṣẹ̀sìn yẹn, àárí most of them.
Tap, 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 tap your screen.
Ìyá ẹnu ní gbogbo wọn kàn, àárí wọn. You understand? So àwọn kọ̀ wà pé owó àti pé kó lè mo mọ MC, mo mọ MC làwọn wà kó máa ṣe ata.
Yeye Kudi, tap your screen.
But the truth is that àwọn boys yẹn, àwọn gangan ni èèyàn, àwọn gangan. Yes, your carcass, they are your own. They are the people you must take care of them. Their interest must be protected. Their interest must be protected. There's nothing else he wants from women that he can't get from his wives. His wives, he has three wives that we know. Ṣé yẹn ò tó ọmọlúwàbí? Yeah, but that's just what I can say regarding him. Ẹ̀sìn yẹn ó pọ̀ tí àwọn èèyàn lè má sọ fún just to make him happy, but ó ti pọ̀ jù. Mi ò Ọlọ́run wà, not the others that were there gan wò ó ṣẹ̀sìn báyìí. Ẹ̀sìn yẹn ti pọ̀ jù káwọn ọmọ and gbogbo wọn yẹn wọ́n bú at him because they didn't enjoy him, allegedly. Wọ́n ní kò ṣàwọn dáadáa.
Yeye tó nǹkan tẹ́ sọ, it's true.
Ẹ́
It's true nípa MC yẹn, it's true.
wọ́n ní kò ṣàwọn dáadáa. Wọ́n
Kò ṣe wọ́n dáadáa rárá, it's true.
ní kò ṣàwọn dáadáa, kò sí empowerment, kò sí nǹkan kan, kò sí. So gbogbo wọn wọ́n bú ẹ̀, wọ́n rubbish ẹ̀. Ah, wọ́n ò gbà tiẹ̀, wọ́n really, wọ́n dẹ̀ jẹ́ kó affect election gbọ̀ngbà yẹn. Tí ó bá kí n ṣe pé Sanwó-Olú jáde fúnra rẹ̀ tó lọ, ó bá jẹ́ pé tí ó bá pèsè MC nìkan ni gbogbo ẹ̀ wo APC máa lose ní Lagos State. Ó máa lose. So I hope he learns, ó ti kọ́gbọ́n, kó make sure pé ó ṣe dáadáa níbi tó ń lọ. Though kò sí owó tó tó tí Lagos State yẹn, kò sí ní Abuja, because àwọn Haúsá, àwọn yẹn ò gba rubbish àwọn Haúsá. But anyway, Ọlọ́run á mọ bóun ṣe máa ṣe, ọmọ bóun ṣe máa work around, but kó tọ́jú àwọn tó ń bá lọ sọ́hùn, torí òun gan mọ̀ pé bó ṣe máa rí nìyẹn.
I can't see Mr. Akin. Anyway, he will get to know that I did this chat for him. I said you people should try and invite Mr. Akin. Bossman gbogbo wọn dà kí wọ́n wá kọrin fún Mr. Akin. Bossman call. Hey, you people should call them now. You people should call them. Ah, hey, pè wọ́n. Hey.
Ẹ̀yin á ti pé wọ́n wọ́n sí online.
Okay. Anyway, let me tell you people what happened. Apparently, let me explain myself. Apparently, I wasn't aware at any time. Nobody hinted me. Even Mr. Akin himself. You know, if he was on Facebook, and he's my friend on Facebook, he's on my WhatsApp, he's on my TikTok, but it's not on my Facebook, like my private page. That will give me notification of birthday. So if I'm not aware of your birthday, there's no way I will know. And let me be sincere with you people. TikTok, I am still maneuvering. I don't know how to use TikTok. Oh. If you see that I like your page on TikTok, maybe I come on TikTok and your page comes up and you see my like, me oh, mo kàn rí, mo wá rí pé orúkọ ìyá àǹtí mo kàn máa tẹ love ni. Do you understand? Mo kàn máa tẹ love ni. I'm still yet to know how to use TikTok. So you have to really pardon me. And please, please, you have to really, really understand that I'm not good at TikTok yet. Me tí get it rárá. So today, court clerk, they came into our own private chat room, and they told me that Ọpẹ́lọpẹ́ Moyo, that Mr. Akin updated on his TikTok. If you see the update, hey, sepele kapatare ketere bo shentereba. Update yẹn baddest. It's so touching. It's so, I felt bad. I felt terrible. Do you know what Uncle Mr. Akin wrote there? Let me tell you people. I can't, because I can't read it here. I'm not here with it. Okay, Moyo, read it. Do you have a second phone?
No, ma, no, ma.
Ah, I can't read it.
I send it to Auntie Annie.
But they can't read it too. No, they can't read it because they don't have a second phone too. It's only if you have a second phone or third phone, you know, that you'll be able to read. You'll be able to read. You understand? Like me, the phone that the thing is on is this one that I'm using on WhatsApp now. Anyway, don't worry. Let me summarize what he said there. He said, his birthday was on the 8th of November. 8th of November. And today is what? My mother's birthday. If you people, if you are on Facebook, you will notice I was celebrating my mother. Even my WhatsApp status, you will notice I was celebrating my mother. It was her birthday on the 9th. Hey, mine is on Friday. Ah, you people have to remind me. Do you understand? Oh, Sister Ladike is on Friday coming. You know, I mean, I didn't know what will cost me from celebrating Mr. Akin. In fact, I won't lie, in this Justice for Mohbad, if you tell me count 1, 2, 3, 4 people that I feel honored and blessed, that they are my, that I met in Justice for Mohbad, Mr. Akin, before I count 1, 2, Mr. Akin is one of them. I'm sincere. Before I say 1, 2, I'm counting.
Yekudi, tap your screen.
Mr. Akin is one of them. Are you getting me? That Justice for Mohbad made me come across. So, and I know that he's not on Facebook. Maybe he's there, but I don't see him on Facebook. Even though sometimes he tells me that he watches me on Facebook. But at least TikTok, I will celebrate him. I cherish him that much. So when they told me, he now said that nobody, not a single person, wished him happy birthday. My heart broke. Ah, he said not a single person wished me happy birthday. Number two. Number three, he then said, it's better to live your life because this is what happens if one dies. Meaning, we no, I sure say I dey among the people he was sobbing. Mo wà lára wọn. Pé tó bá pé ọ̀tá àwọn kú ni, this is how nobody will care about him. Nobody. Pé birthday àwọn three, not on the 8th, not a single person ló sọ happy birthday. Ah! Mo kọ́kọ́ fò lọ sí page wọn. I saw the comment. I went under it. I commented that I wasn't aware. I was just informed about it. You know, I was just informed about it. I kíní kan, I'm sorry, I don't know. I ṣáà type me tí ẹ mọ̀ bóyá error wà, typo error wà, gbogbo ẹ̀ mo kàn ṣáà type. You know when you are typing with, oh God, what do I do? I'm sorry. Then I ran. Then from there I went, I stood on that his page and I was now screenshotting his pictures, screenshotting them, screenshotting them, screenshotting his pictures, screenshotting his pictures. I now went on my TikTok. I now tagged him. I don't know. Birthday is on the 8th. Today, this evening. I now tagged him and now wish him happy birthday. In fact, ibi tí mo ti tag, tí mo ti screenshot, I screenshot his son, I screenshot his wife, everybody. I sha went to wish all of them happy birthday. So after doing that, I still wasn't satisfied. I said, ah, is this thing enough? What will I do again? I still did another one. I went for templates. I still did, hey, you know, 50 cents. I said, it's your birthday, it's your birthday. I still tagged him. I then saw that he responded. But the response to me feels like, are you just seeing? Meaning you don't check on me. It's days. And God is my witness. Ah. Yeye will celebrate who she doesn't even know. Ah, thank you. At least those of you that know me, you should know that Mr. Akin is somebody that, ẹ ṣáà má bá mi bẹ̀bẹ̀. On behalf of the courtroom, on behalf of all of us, please, Mr. Akin, you people should tag him.
Mr. Akin, we sorry, oh, sorry about that.
Tag him on the comment section. Just tag him. Tag him and be begging him. We are sorry. I am sorry. Yeye Kudi is sorry. Please just tag him and be saying it on the, I don't know his name on Facebook. If not, I would have tagged him on my Facebook. God. Ibi tí ọ̀rọ̀ yìí, just help me tag him. We are sorry. I am sorry. Yeye Kudi is sorry. Yeah. Anything, just tag him. Say sorry, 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 sorry. We are all sorry. Mr. Akin, I am sorry. We are sorry. I am very sorry. Please, Mr. Akin, go into his inbox and hey, oh yeah, go to his inbox. Go and bombard his inbox. Go and wish him happy belated birthday. Better late than never. We are sorry. We are profusely sorry. We are clinical sorry. We are inconclusively sorry. We are gbogbo ẹ̀ sorry. We are sorry. We are sorry. We are sorry. Ẹ ṣáà bẹ̀ Mr. Akin títí títí tí. When he wakes up to his inbox and sees all the message, by the grace of God, God will touch his heart. All of you, go to his inbox, go and bombard him. We are profusely sorry. We are sorry. It won't happen again. We have taken note. We will put it in our memory in that you are on the 8th of November now. We never knew. We are sorry. We are profusely. We are sorry. He's a champion. Please forgive us, sir. Mr. Akin, the champion. We are sorry.
Yeye mẹ́jọ.
Begging, begging till he's tired of us that we won't do it again. We are the epistle that he wrote. Sub yẹn pọ̀.
He really touched.
Ah, ó pọ̀ o. Wọ́n á ní tọ́ta àwọn bá kú bá kékeré bí kíyàn kàn ra wà fúnra ẹ̀ ní, you better be for yourself, nobody cares. Mo ní ọ̀rọ̀ èmi wà lára wọn because he made it anonymous, but I know that ọ̀rọ̀ bá jọ tọ̀ èèyàn wàá mọ̀, èmi mọ̀ pọ̀rọ̀ yẹn jọ tèmi, so èmi ti yá sọ I am sorry. Mo lọ síbẹ̀, mo lọ type Mo lọ type, mo sọ nǹkan tí mo type síbẹ̀. Go to his page, go and type there, go on his inbox, go and beg him. Tell him on behalf of me too. I am sorry. I am very sorry. It won't happen again. I am so sorry. What's his name on TikTok? His name on TikTok is Akin Alive. Akin Alive something. Can someone tag his name, his page name here? Okay, somebody should tag his page name now. Moyo, yeah, tag his page name. Moyo. Ha.
I'm coming, ma. I'm coming, ma.
Try and tag his page name now. Ah, please let people beg him. Àwọn gan gbà. Go and check what he wrote. Ah, èmi wà lára àwọn tó ní sọ́ọ̀bù yẹn. That's why it's not answering. Oh, wọ́n bínú o, wọ́n bínú. Go and read what he wrote. Oh, touching gan.
His name is Full Stop Africa Full Stop High Life.
Okay, Mr. Akin.
His name is Akin Full Stop Africa Full Stop Alive.
Okay, Akin.
At Mr. Akin Full Stop Africa Full Stop Alive.
Okay. Akin, full stop, Africa, full stop, Africa, Alive, Alive.
Africa Alive. Yes, Alive.
Africa it doesn't have N O. Africa, not African.
Doesn't have any Africa. Not
I don't go right epistle in the sea, but thank you, Zafi Concept. Thank you. You people should go. You people should go and beg Mr. Akin so that you know me, I do so that me, because that no wonder, you know, you won't know. I say Mr. Akin ti bínú yesterday. You know when I came online, I was saying, where's Mr. Akin? Mi ò mọ̀ pé mi mọ̀ pé Mr. Akin ti kọ epistle pé tó bá pọ̀ táwọn kú bí nobody ṣe máa care nìyẹn. Ah,
I saw the episode too, but I didn't know you didn't wish him.
Eh?
If not, I would have sent you a message on WhatsApp. Yes, I saw the episode too, but I didn't know you didn't wish him.
Ah, how won't you know that I didn't wish him? Did you see him?
But I've not been on.
How won't you know? Facebook is not there.
I thought you would have wished him life. You know, you used to dance for people online.
Ah, I didn't even know.
Enjoy like that.
I didn't know.
So I don't know.
If not for Moyo, bí mi ò bá ṣe, bí, ah, if not for Moyo, Moyo ló call attention àwọn court clerks.
I would have messaged you on WhatsApp.
And Moyo self said she has not been online for some time. Ọlọ́run ló yọ mí. Ah, ẹ bá mi bẹ̀. All of you go and beg. All of you go and beg. All of you go and beg. On behalf of King Yeye and the entire courtroom, we are profusely sorry. Sister Barbara, ah, thank you. Ẹ bá mi bẹ̀ Mr. Kion.
We are sorry, oh.
Somebody said, Miss Mommy Aluko said, we appreciate, we celebrate and appreciate you, sir.
On behalf of Yeye, King Yeye, we are sorry.
Happy belated birthday. Many happy returns. Long life in Jesus' mighty name. Ah, Mr. K, àtàwọn àgbàlagbà gbogbo wa là ń bẹ̀ yín o.
Yes. Exactly. We are so sorry. Sorry about that, please.
So you people can see I needed to come to Facebook.
Sorry, sir.
What's his name on Facebook? Hey, me no money. I don't think his name is, I don't know. I will have to tell him that I need to add him on Facebook so that Facebook can tell me, give me notification of his birthday. That is if he even registers his birthday on Facebook. It's not everybody that does that. And you know what? It's just so that it doesn't look like, ó ti jẹ̀bi ọ̀rọ̀, ó tún bi mí question. Bisaki at least should have at least told me. Kí n wá gbàgbé. You understand? At least 2 days, 3 days, wá ti pè mí pé Yeye is my birthday in few days time o. Kémi wá gbàgbé. You understand? Kí n wá gbàgbé, at least wá lè ní ẹ, but I told you. Eh? But hey, my hair carry oil, soil, oh, how are you? Carries oil. Sorry, my darling. How are you, darling? How's everything? I miss you too. Yes, I agree. You should have told. Yes. Ah, Mr. Akin, ẹ jọ̀ọ́, ẹ bá ti sọ fún mi. At least tell me. Ọlọ́run, ó dùn mí. Mo feel very bad. Ẹ má bínú sí mi o. I'm your àbúrò. I'm your sister. Hmm?
Yeah, me too. Ẹ follow me TikTok now.
Eh?
Ẹ follow me TikTok.
Ọ̀rọ̀ follow là ń sọ sí, à ń sọ̀rọ̀ ìwọ́kọ̀tọ̀ ẹ̀ tún bí nǹkan wọ́n bínú sí mi lọ́wọ́ o tún ní mo follow ẹ̀, mo follow. Ẹ wọ́n ẹ jẹ́ fi mí lẹ̀ jàre. Wọ́n bínú sí mi, wọ́n Mr. King bínú sí mi.
Ẹ má bínú sí King Yeye o.
Ẹ tí ẹ wo tí wo wọ́n sọ̀rọ̀ follow.
Yeye, mo ti bá yín bẹ̀bẹ̀.
Mo ń ronú lọ́wọ́. Mr. King ò kí mi mọ́, Mr. King bá mi jà, ó ní òkè mo follow.
Mr. Akin, ẹ jọ̀ọ́, ẹ má bí everybody, please go and beg on my behalf. You said I came to TikTok today because of Mr. Akin. Alone, because we don't really have anything to do on TikTok today. In fact, Bossman, Bashorun, all of them, I don't think they are aware. I will send a message to Bashorun.
Bashorun too.
You sent it to him.
Yes, Bashorun sent. I send it to them.
But nobody is tagging his name. You, I said tag his name here.
I've tagged it, yeah. I'll do that.
Tag it here so that he will know that we did a chat for him. His handle is aki.africa.alive. Africa as in Africa. Dot alive as in ALIVE. Dot dot.
I've typed it.
Eh?
I've typed it.
You've typed it, Abi?
Yes, pin it. Yes, I've typed it.
Ah, èmi ò sórí gbogbo nǹkan yẹn sìn ẹni pin èmi ò rí nǹkan tó type.
Okay, when you see it, ẹ máa kàn tẹ̀ mọ́lẹ̀, tẹ́ bá ti tẹ̀ mọ́lẹ̀, so ẹ máa rí option pin. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní Facebook náà ni ó wà lórí TikTok.
Okay. Okay, lòun náà ṣe rí. Eh.
I send it, so you pin it down. Am I pin it?
But mi ò rí.
Títọ́ ìpín ẹ̀ wá ìfẹ́ wá rí.
But ṣé ẹ̀yin rí? Ẹ̀yin rí pé ẹ kọ nǹkan kan?
Yes.
Bẹ́ẹ̀ ni mò ń rí comment now, mò ń rí comment.
Mi ìwà ọmọ wá ìfẹ́ wá rí.
Èmi ò rí o. Network ló máa jẹ́ because mi ò rí. Mi ò rí. At least, thank you. Àwọn èèyàn ń bá mi bẹ̀bẹ̀ gan. At least you will go and see that Mr. Akin, please, we are sorry, sir. Happy birthday. Otubela Zainab said, happy belated birthday to you, sir. Long life in prosperity, many more years in good health, happiness, peace of mind, love, strength, and protection in Jesus' mighty name. Amen. In fact, in justice for Mohbad, he is one person God blessed me with, and I so much appreciate Mr. Akin. Àbúrò yín ni mo jẹ́, ẹ̀yin náà jẹ̀bi, but not today ni mo máa sọ, mo sì ń bẹ̀bẹ̀ lọ́wọ́. Next time, irú nǹkan bẹ́ẹ̀ ẹ máa sọ fún mi náà. Àbí don't you people think so? Ah ah, ẹ máa sọ fún mi kí wá ignore.
Yeah, we don't know.
Ah ah, kí wá ignore lẹ máa wò pé ah, obì ọmọ yìí ò ṣọmọ gidi. Ah ah, kí wá ignore lẹ lè ah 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 ah. Ẹ jẹ́ n kọrin fún yín kí n tó, ẹ jẹ́ n kọrin fún yín sà. Torí èmi máa ń kọrin, ẹ jẹ́ n kọrin kí n jó fún yín sà.
Yẹyẹ kọrin kẹjọ.
Ẹ mo máa ṣe. Happy birthday to you, cha cha cha.
Pa pa pa.
Happy birthday to you, cha cha cha. Happy birthday to you, Mr. Akin Africa Alive. Happy. Fóònù mi ti já.
Yẹyẹ má jẹ́ kí fún ìjà mọ́.
Gbogbo ẹ̀ ti já. Mr. Akin ló kó dààmú bá ara wa ń bí báyìí. Ó ti kó dààmú bá wa. Èè fóònù mi ọlọ́mọ tẹ̀ jẹ́ kó fọ́.
Yẹyẹ rárá o.
Ọlọ́mọ jẹ́ kó fọ́ létí Mr. Akin ṣe fún wa yìí. Ó wá gbé wa sí orí iṣẹ́ báyìí ká wá máa kọrin. Happy birthday to you, cha cha cha. Happy birthday to you, Mr. Akin. Happy birthday to you, Mr. Akin. Happy birthday to you.
Happy birthday to you.
Long life in prosperity. Hip, hip, hip.
Amen.
Hooray! Oh, she's a jolly good fellow, for he's a jolly good fellow, for he's a jolly good fellow.
Yeah, next time,
I'm so eh? Mr. Akin ló kó mi sí rìn báyìí o.
I enjoy.
Mr. Akin ló wá fi gbogbo ilé wá máa wò wá ń bì kan sí wọ́n máa fi wá ṣe ẹ̀yẹ wa láì. He's a jolly good fellow, for he's a jolly good fellow, for he's a jolly good fellow. And so say all of us, cha cha.
Hooray!
Father Lord, we thank you for the life of Uncle Akin. We bless your name for this wonderful soul.
Amen. Amen.
I must say something about this man. Lord, before I say it, let me pray for him first. Lord, continue to guide, to protect, To favor this man in the land of the living.
Amen. Amen.
May great greatness be his portion in all ways of life.
Amen.
Father, according to his kindness that I have seen that he has given to man, Lord, continue to bless him.
Amen.
Favor him more and more.
Amen.
Let him live in good health. In good health, Father, bestow him.
Amen.
Favor be his portion upon his family, upon his wife and children, in Jesus' mighty name.
Amen.
God, love him the way you love David.
Amen.
Father, favor him the way you favored Solomon.
Amen.
Father, bless him the way you've blessed David and Solomon.
Amen.
In Jesus' mighty name, I have prayed.
Amen.
In good health also, Father, continue to give him.
Amen.
In Jesus' mighty name, I have prayed.
Amen.
Thank you, Lord, for this soul in Jesus' name.
Amen.
But wàhálà ẹ jẹ́ n sọ tán kankan nípa Mr.
Amen.
King.
Amen.
This Mr.
Amen.
King, mi ò ní parọ́.
Amen.
If they ask me, èèyàn tó ní àánú, tó nice, máa yẹn nice. Ah, mi ò ní parọ́ o, máa yẹn nice. Èèyàn dáadáa ni wọ́n. Ọkàn wọn dẹ̀ dáa. I don't know just how I met him on this TikTok. I met Mr. King on TikTok because of justice for Mohbad. And since that day, àti jail, ṣe ló dàbí pé wó tán mọ́ mi. Mo wá rí i pé inú ìwà wọn, from his behaviour, justice for Mohbad yẹn, bó ṣe mú wọn lọ́kàn. Ìgbà míì wá kàn send video sí mi. Wọ́n ní a gbọ́dọ̀ wá justice for ọmọ yìí o. Táwọn bá ti ń wo orin ẹ̀ báyìí, nǹkan tó jẹ́ kí n wá like wọn gan ni mò ń sọ yìí o. Táwọn bá ti ń wo orin ẹ̀, at the time wá bẹ̀ sí fífọ̀ níta, ó ṣe wá mú wọn ní ọkàn tó yìí. Gbogbo wa la fẹ́ justice, but bó ṣe mú wọn, bó ṣe máa bí àwọn bí nǹkan tó mú èmi àti Bossman náà click nìyẹn. Bossman, ìgbà kan mo wò pódà pó ti ní skan. Bossman ó lè sọ̀rọ̀ Mohbad láti àárọ̀ títí dalẹ́. Màá ní Bossman ṣáà ní ṣiṣẹ́ ni, ṣáà ní ṣiṣẹ́ ni. Ńgbà tí case tí Bossman, ọrùn ẹ̀ gùn báyìí, ẹ rí bọ́rùn ẹ̀ ṣe gùn, bí ọrùn ẹ̀ ṣe wá gùn síbi ti antelope nìyẹn lórí ọ̀rọ̀ Mohbad. So mo rí passion, mo rí genuine love, mo dẹ̀ rí ọ̀ntọ́lọ́run bless. Kì í ṣe pé bóyá ẹ mọ̀ ẹ ti mọ understand. Ọlọ́run bless Mr. King, wàláì mi fi fọ́ fún wọn. Ah, Ọlọ́run bless máa yẹn. Wọ́n á rí i pé àwọn èèyàn tó wà ní justice wọ́n fẹ́ máa milk máa nìyẹn, because inú ẹ̀ bó ṣe fẹ́ justice yẹn ó ti pọ̀ jù, ó wá justice yẹn. Mo wá pè wọ́n jọ kọ́, mo wá ní sá, ẹ ṣọ́ra o, justice lè fẹ́, but bẹ́ẹ̀ ṣe ń náwó yàfùn yàfùn yẹn, alágbárí lọ̀gá mugun, àwọn èèyàn máa mú yín ní mugun ni. Àwọn dẹ̀ sọ fún mi pé owó wọn ní o, kò kàn mí o, kì í ṣe ẹ̀ bọ̀. Mo wò pé any small thing wọ́n ti mo ní náà, ẹ yé náwó báyìí, ẹ̀ ń ṣiṣẹ́ owó. Nígbà míì máa rí wọn níbi tí wọ́n ti lọ wá mime nínú igbó ká tó ti lọ mime. Gbogbo àwọn tó kàn fẹ́ wá máa gba owó wọn ní justice for Mohbad, àwọn kàn bá tówó wà ní, àwọn kàn bá tówó wà ní, wo ò bá ti justice wà. Ẹ̀yin justice lẹ́fẹ́, ẹ ní sùúrù sá, ẹ má máa yan owó yà fún wọn, máa kàn máa gbowó yín ni. Ọ̀nà pé olówó mi à ní kí ni tèmi. Ó dẹ̀ ní mo ṣe. Àtìgbà yẹn ni mo ti dàbúrò wọn. Àtìgbà yẹn ní ojú àwọn náà wá là, àṣírí wá ń tú sí wọn lọ́wọ́ fúnrara àwọn náà wá ń rí báwọn tẹ́lẹ̀ wá kàn máa wá sínú inbox wọn, wọ́n kàn ń gba owó lọ́wọ́ má nìyẹn ni. Gbogbo wọn kàn ń gba owó ni, kò sí pé wọ́n ń wá justice kankan. Nǹkan tó one of the very very lovely, humble people nínú justice for Mohbad, Mr. King. I respect him a lot. I respect him a lot, and I like him. I like him. He's such a wonderful man, and he really, really, he wants justice for Mohbad. Ah, ó fẹ́ o, ó fẹ́ gan ni, ara máa ń ta wọ́n lódìdòdì. Continue to pray for him. He's a good man. He's a good man. He's a very good man. Àánú Dẹ̀ láàánú, ó láàánú. Àgbà wọn máa ní ká ṣe lè ká ẹ ní sùúrù, ẹ ṣáà jẹ́ ká ní sùúrù. Èèyàn máa ń take it easy, èèyàn máa ń wojú, èèyàn máa ń farabalẹ̀. He's a very good man. Ọlọ́run á wà pẹ̀lú wọn. All right, my dear ones. Lágbára Ọlọ́run, líjọ́ kan tí bá lọ sí area wọn, màá rí wọn. Bóyá next year, lágbára Ọlọ́run, màá rí ọkọ Akin. Ìyàwó wọn náà, very nice lady, because I've been opportune to say hello to her. She's very nice. Very good family. Very, very good family. Such a good, calm man. Such a good, calm man. Such a good, calm man. He's a fantastic soul. Okay, so see you people soon. Ọ̀la lágbára Ọlọ́run. So that's just what I want to say. Mo ti bẹ̀bẹ̀. Mo ti bẹ̀bẹ̀. Sister Barbara ṣì ń bá mi ṣe happy birthday. Àmọ́ bí tí ọkú máa ti lọ wo, ó ti máa lọ wo fídíò wa, ó sì ń bá mi throw happy birthday. Thank you. Ẹ ṣáà bá mi throw happy birthday ta. Tí bọ́ Mr. Akin bá jí, tó bá ṣàwò, tọ́lọ́run bá ṣí ọkàn wọn sọ́dọ̀ wa, wọ́n á lọ wò pé a kí wọn, a sọ̀rọ̀ wọn. I love you, sir. Thank you, sir, for all you have stood for, for your support, for your kindness, for everything, for always, in fact, it motivates me. When tó bá táwọn èèyàn bá ń bú mi, tí wọ́n dẹ̀ ń rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn àti Pastor Joseph, Pastor Joseph yẹn àti Mr. Baba Mohbad, ó jìjọ lọ sí School of Theology. Wọ́n ti mọra wọn nígbà tí wọ́n ní Baba Mohbad àtàwọn dìjọ wà ní school, wọ́n mọra wọn as ní School of Theology tipẹ́tipẹ́ ni o. The two of them, they are wonderful souls. They are wonderful souls. Ah, they are wonderful souls. They are wonderful souls. Ó bá ń bú mi báyìí, tí àwọn èèyàn kàn máa bú mi tó ń ṣe gbogbo ẹ̀, àwọn ló máa sọ̀rọ̀ fún mi pé kí n má wò bẹ́ẹ̀ o, ibi tí mò ń wò, ibi tí mò ń lọ ni kí n face, gbogbo ẹ̀dẹ̀ làwọn ń rí, kí n ṣáà máa wò ń tèmi. And one thing about them, they will always tell me, Ọlọ́run ló máa dájọ́, because they see the truth, and it's helpful for me because they are men and their words of encouragement and their prayers has kept me. I won't lie to you people. Sometimes that I'm upset, tí ó bá ti rí message wọn, kó bá pè mí, ara mi máa ń okay, ti gbọ́, á ní kí n máa wò ń tèmi, kí n máa sọ nǹkan kan, kí n máa wò. Ìgbà mi, that's why you people hear me say, "Mr. K, let me just say this, please, sir. Let me kọ́ wo." Àwọn máa ní, "Don't talk." Kí n máa wò ń tèmi, kí n máa wò. I love them. Those two people, I appreciate them so much. God bless them. God take care of them. They are adults with a lot of wisdom. A lot of wisdom. God bless them. All right. Okay. Bye-bye. I love you all. Good night, everybody. I have to go to bed.
Good night, Mimi.
Good night, everybody.
Bye.
Bye. Bye. I love you people. Thank you so much. Bye. Sheon La Posh. Bye, sweetie. Bye-bye, everybody on Facebook. Much love.
Bye bye, ma.
See you tomorrow.
Bye.
Bye. Bye. Good night. Good night, Eunice. Good night, everyone. Your baby. Good night. My sweetheart, Osai, I love you. Ṣiṣẹ́ dáadáa, ṣiṣẹ́ kárakára o. Kò rówó o. Bye. Bye.